Ó yá, yọ díẹ̀, yọ díẹ̀.
Ẹ̀yin bọ́bọ̀.
Ẹ̀hẹ́n, àwọn ọ̀rẹ́ nǹkan ẹ̀ yá ni. Ó yá, ó yá, ẹ wọlé, ẹ wọlé síbẹ̀.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni ẹ̀yin kẹ̀.
Ẹ arrange dáadáa, ẹ arrange dáadáa.
Wéré.
Okay, another one.
Ọmọ ìbàdàn.
Ẹ ṣe dáadáa.
Àwọn ọkùnrin Ọlọ́run ṣàánú wa ní àwọn celebrity.
Okay, it's very good. All right, another one. Ẹ change, ẹ change, ẹ change.
Continue.
Yeah.
No problem.
Yeah. Ẹ̀hẹ́n, ó yá, ẹ dúró bẹ́ẹ̀.
I'm happy with everybody. I don't have problem.
Ẹ̀hẹ́n. Ó yá, ẹ wá yẹ̀ mi àti baby mi náà.
Má bàa bọ̀.
Mo ti yà yín tọ̀nà, ẹ yà wá náà.
Ẹyẹ ni mí.
Ẹ lè kẹ́ lè post àwa náà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ̀hẹ́n. Ó yá, ẹ yà wá náà.
Táwọn àbúrò ibẹ̀ ẹ̀wọ̀n ẹ̀ ni mi.
Ẹ̀hẹ́n.
Àwọn aṣiwèrè méjì.
Yeah. Another one. Ẹ ti yà wá ní mi. Ní mi.
Ìwọ má jẹ́ ká ọ̀jù báyìí, jẹ́ ká ṣe báyìí.
Ah, ṣe ní hug, couple ni wá náà.
Ẹ no, kò ní ìdí, jẹ́ ká wà báyìí, ó yá, ó yá.
Kò ní ìdí ká dira wa mọ́.
Yá báyìí, yá báyìí.
But ó ní.
Àfikún ajé kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí ajé.
Okay, ó yá, ó tún kù kan.
Wọ́n fi máa fi ọ̀pẹ́ sí wa nìyẹn, ayé wọn ò ní dá.
Ẹ̀hẹ́n. Ẹ ti wà okay. Ah, ẹ jẹ́ máa ẹ drop.
Ẹ fáǹsì mi.
Yá bí bàbá mi, ẹ drop ẹ.
Ẹ fẹ́ ẹ drop ẹ àbí?
Ẹ má send ẹ sí.
Yeah, select mi.
Hello, section ìpè láwà báyìí. Ọmọ tó bá ta fèlèfèlè máa gbòkú.
Yeah.
Àwa ó ẹ drop picture tèmi mọ́ ni.
Ó tún ti
Wọ́n ló máa lọ post yẹn fúnra rẹ̀ náà.
Are you whining yourself?
Ìtajọ yà yín àbí?
Ẹ.
Òun whine mi.
Ẹ.
Wá náà, kò possible kó lọ bẹ́ẹ̀ yẹn náà.
Má jẹ́ kí n ṣubú,
Ó lè ṣubú náà, kí ló ní ìgbà kí ló máa post picture wa?
Ẹ ti máa fi post ẹ lọ sórí page mi, èmi kàn mo ṣe birthday, wọ́n ló máa lọ post máa sọ pé "Happy birthday to my girlfriend."
As a couples picture ta yà yẹn, ṣé wò ní post ẹ ni?
Èmi mò ń ṣe birthday, wọ́n ló máa post mi. Tó bá dẹ̀ ti tag mi, màá dẹ̀ máa like ẹ̀. Wọ́n ti ṣe sí zikini fún máa like.
Ẹ fẹ́ rí wèrè.
You want to see crazy.
Ya, ẹ kọ́ ẹ máa mú power bank mi náà.
À nǹkan mi o.
Àti ẹ yọ power bank fún mi. Ẹ yọ power bank fún mi jọ. Ẹ bá yọ power bank mi náà.
Yọ̀fun, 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 ẹ ṣáà kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà.
Ṣé ẹ̀yin gbádùn? Ẹ má yẹ kó pọ̀ dìbò yìí.
Máìkì ló bí mi.
Ẹ kó mi, ẹ tẹ̀ kọ́kọ́, ẹ kó mi náà. Ẹ kó mi.
Ẹ̀ ní jẹ́rìí.
Wọ́n bí báyìí.
Sísè náà play play.
Gbogbo nǹkan tí mo rà fún yín, bá mi refund ẹ, bá mi refund ẹ.
Wèrè ti ṣẹlẹ̀.
Dá mi lóhùn, dá mi lóhùn, wọ́n kọ́tẹ́ jẹ́ ńlé mi yẹn, bá mi refund ẹ. Kò sí tó kàn mí, wọ́n lọ ṣe birthday, orí ò lè post picture mi. Why can't you post our picture?
Kí ló fẹ́ post ẹ fún lọ́jọ́ birthday mi? Èmi mo ṣe birthday mi, wọ́n tún wá fẹ́ post ẹ. Ok, kí ló fẹ́ post ẹ tí wọ́n post ẹ jọ́ torí Ọlọ́run?
Picture tajọ yà, picture tajọ yà, kí ló dé tó lè post ẹ?
Kí ló tí wọ́n fi post ẹ?
Kọ́kọ́ bá mi delete àwọn ètò gbà yẹn.
No, ní sọ.
Àlàyé, ṣí fóònù ẹ.
Ẹ má pàrọ̀ mọ́
Ṣí fóònù ẹ kò delete ẹ, delete ẹ.
Kí ni ìdí tí mo máa fi post
Delete ẹ, ìdí kọ̀ fúrọ́ ni, delete ẹ.
Ẹ ṣe orí burúkú ayé ni.
Ẹ gbà mí, kí n delete ẹ.
Àlàyé, delete àwọn picture tó yẹ drop yẹn, delete ẹ.
Àfọ̀nígbò wà kúrò àrùn.
Delete ẹ, tó bá ti lè post mi, delete tí mo yà ẹ.
Kí ni mo fẹ́ post ẹ fún?
Delete ẹ, bá mi delete ẹ.
Kí ni problem? Ó ṣe yọ lórí burúkú ẹ̀ náà.
Èmi mo ní background, delete ẹ.
Background olórí burúkú.
Ó easy lọ ní nílé ẹ. Ṣí fóònù kò delete ẹ.
Ó ra Benz wá kí n post ẹ tó pé "Thank you to my man." Tó kó wá ya picture fún mi lẹ́gbẹ̀ẹ́ títí ẹ̀gbẹ́ ilé ẹ̀ nìkan máa post ẹ̀, máa gbé kí máa ní àwọn èèyàn gidi tó fẹ́ fún mi nìkan gidi lára mi.
Aya picture fún ẹ. Aya picture fún ẹ.
Orí burúkú ń bẹ̀ jà.
Ó ń bá wa ara ní ẹ̀jà. Ṣí fóònù ẹ, delete ẹ.
Orí burúkú ẹ̀ kó ràn mí jọ.
Delete ẹ.
Ó tiẹ̀ sọ náà, Ó yá, yá, yá.
Ó yá, máa delete ẹ. Mo recently delete now.
Olórí burúkú.
Wọ́n ṣépè fún ẹ ní.
mọ́ iPhone mi mọ́ pò tiẹ̀ já.
Delete ẹ, ó yá. Fífi side sí kò tí delete.
Kò ní dá fún ẹ.
Ó yá, ó yá, tẹ̀wó.
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Tẹ̀wó náà.
Èló lówó ẹ má pàrọ̀ ṣùgbọ́n mi àwọn
Kí lẹ mu? Òun mu Chivita, ìkejì yẹn mu malt, malt méjì elébi, ó mu malt méjì.
Leave this one. There are better people there that want to take me out. Let me answer this one and get out of this place.
21K ni.
Wo àwọn nǹkan mi.
Ó yá.
Ó yá, bàkà má
21K ni, 21K ni, ó yá, 90 44 74 83 21.
90 Àkúṣe.
Fi charges sórí ẹ̀ náà, màá já net ẹja tó wọ̀.
Ó ti mọ̀ pé lórí burúkú náà ni ẹ tẹ́lẹ̀.
Fi sí, fi sí.
Olè ọ̀fọ́n.
Lẹ́kọ̀ọ́ fáwọn ẹ̀. Ẹ máa lọ, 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 ẹ kóra yín lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Kò ní dá fún ìyá bàbá rẹ.